Là ń ṣe ni àbí kí ni tí ń pẹ̀lẹ́ o?
No, bàbá, ìlú
Má yẹ má rò mí lẹ́jọ́ burúkú.
Olúwa má wulẹ̀ làágùn jìnnà, bàbá wo ni? Mo ti tọ́jú nǹkan pamọ́ sí lára.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ìwọ wọn, why you so careless?
She's not careless o, she's useless. Ṣé mo sọ pé ta ló sọ pé kó mo ní ìdomi?
Okay, ẹ mú mi ṣe máa mú juice.
Láì ló máa gùn.
Oríire òní o.
Oríire mà ní ṣàwérè pèpè àkọ́tún àyíká.
Wọ́n máa ń tẹnu mọ́ fún Ọlọ́run ìyanu. Olúwa máa ń fi àìsàn gba ọtí lọ́nà. Gbogbo ohun tó lè fà á tán máa ní kidney yín ti bẹ́, kidney yín ti wú. Lórúkọ Jésù, nídìí ọtí tó bá jẹ́ ọtí ló fẹ́ fà á, Olúwa má jẹ́ kó ṣẹlẹ̀ sí mi. Ọtí tí a bá mú ó máa ń hó ọ̀ṣẹ́ ni, ayé mi kò máa hó.
Tó bá bá mi fàájù, Máa jẹ́ ìpadà sí gáràjì yẹn.
Wàá dára. Ó ní ẹ̀jẹ̀ mi.
Ó gbá mi. Ojú máa gún ẹ kọ́kọ́rọ́ lójú. Máa gún ẹ kọ́kọ́rọ́ lójú. Àbá yí ẹ̀fẹ́ bàjẹ́. Ó gbé mi láti.
Ew. Lọ́rọ̀ tó lé.
Ìyanu ra wàhálẹ̀ ti pọ̀ jù. Kí ló ń rùn báyìí? Bó náà ni èèyàn ń gbọ́ yìí.
The smell is so horrible.
It's not horrible. Ìwọ gan kò ṣe máa sọ lójú ọmọ yẹn ni. How many years ló fi ọmọ 19 years?
Daddy, ẹ má sọ yẹn, ẹ má sọ yẹn.
Àmọ́ èyí tí wọ́n náà fi tán lẹ̀.
Àlàyé náà mo bá, but I'm not confused pẹ̀lú gbogbo setting. Ìgbà tí mo kọ red and black. Ẹni bá wá ní orí ìgúnnu kò dà, òun ni ó gorí àkàbà lọ́dọ̀ tuntun.
Ọmọ burúkú. Ẹ bá mi bá wí.
Àsín.
Ṣé èmi ni bàbá olójú dúdú yìí tó sọ̀rọ̀ tó tó báyìí sí?
Mo tọ̀ àbí mi explanation kí ni mo fẹ́ fún ẹ?
How? Daddy, bólẹ̀ ti rí bólẹ̀ tí kò.